Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bobrisky dà?
Ẹ̀yin lẹ máa pè wọ́n jáde, wọ́n wà ní ọ̀la ńlá wọn.
Ṣẹ́ẹ́rì, èmi ò ní pè é ní Bobrisky lẹ́nìí. Idris lèmi á pè ẹ́. Bobrisky ó yá, máa bọ̀, ó ti bọ̀, kò ní wá kẹ̀. Ẹ kò mẹ́ni tí ń pè é. Èmi lèmi ń pè, yóò wá.
Ọ̀gá ọ̀gá.
Òun náà ní ń bọ̀ pẹ̀lú sójà rẹ̀ o. Ẹjọ́ wa kò ní wá bọ̀, ẹ fún ẹ kú lọ́nà fún ẹjọ́ lọ dún ó kọ́ hásẹ́ bẹ́ẹ̀ kan bẹ́ẹ̀ o.
Ẹ má má rẹ̀ mí mọ́gì, ẹ má má rẹ̀ mí mọ́gì.
Àlùkìyámọ̀ Ọlọ́run
Wàá dìde.
ó dé tán.
Pé sójà kò dúró síbẹ̀. Bobrisky àti ẹ̀fọ́.
Sorry, sorry, sorry.
Ẹ má tẹ̀lé fọ́ o.
Ntí òye àwọn èèyàn ní ọ̀rọ̀ rẹ̀ pọ̀, ntí òye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú ọ̀rọ̀ rẹ̀ ó pọ̀ gan. Ọmọ ọlọ́mọ ń tajà ni o, òye àwọn èèyàn ó ń tajà ni, ṣùgbọ́n Ọlọ́run ó ṣàánú wa. Náà Aisha, èyí ló fẹ́ fi gboyè náà, èyí ló fẹ́ fi gbọ́ oyè bọ̀rọ̀ kìíní.
Ṣé lọ́wọ́ mi àbí lọ́wọ́ àwọn èèyàn? Ẹ má má ṣìgẹ́lẹ̀ lórí mi.
Ẹ ta ló ya owó yìí?
Èmi kan ti fẹ́ tí mi ṣubú
Láti ọwọ́ ẹ̀, èyí ló fẹ́ fi gboyè náà.
Ní òfò ọ̀nù kó tó wá bí lé mi.
Máa ṣe 3 million.
Allahu Akbar. Ẹ bá ń gbọ́ lọ tóbi dáadáa. Látọ̀dọ̀ Aisha Lizzy Anjorin, ó lóun gba oyè bọ̀rọ̀kìnní Adin of Nigeria lẹ́nìí, ó gbà pẹ̀lú owó ₦3 million. ₦3 million.
Èmi náà máa fi.
Desmond Tutu.
Àwọn mélòó gan ata ló ń gbé owó?
Ẹ̀rọ ìyá kìíní tiẹ̀.
Kò dá tẹ́ ṣe fún mi, kò dáa.
Mọ́ṣáláṣí la fẹ́ fi kọ́. Ó dẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Desmond Tutu, ó ní tó bá di àsìkò mọ́ṣáláṣí, ó máa ń tí wàá ṣe fọlọ́ ládùúgbò lọ́n ṣe kẹ́ tó nínú ayé, ó kọ rẹ̀ ò parẹ́, ó gbó kọ ìdílé rẹ̀ ga. Desmond Tutu, lórúkọ rẹ̀, lórúkọ ẹbí ẹ, lórúkọ iléeṣẹ́ ẹ, ilé Ọlọ́run la fẹ́ kọ́ yìí ló fẹ́ fún wa pé bọ̀rọ̀kìnní àdínì ó fún wa ní ₦3 million, èló ló fẹ́ fún wa? Ó lóun máa fún wa ní owó ₦200,000 cash báyìí. Àṣírí ẹ̀ ò ní tú o.
Àmín.
Ọ̀rọ̀ rẹ̀ ò sì ní dàrú o. Ó ń dà transfer táwọn fẹ́ lákàntì sísè.
Ọ̀yá nísinsìnyí.
Veronica ọ̀hún dà?
Àwọn nìyẹn.
Veronica. Ah, orin Christian ní Veronica, ó dẹ̀ máa ń dá sí tọ́lọ́hún.
Insha Allah.
250 million la fẹ́ fi kọ́ mọ́ṣáláṣí. Ó dẹ̀ ní iye tẹ́ ń dá sí ní ilé ìjọsìn chọ́ọ̀chì tẹ́ẹ̀dẹ̀ máa ń ṣe dáadáa
lóṣooṣù.
Ẹ̀ ń gbà ìdámẹ́wàá yín kò dúró, ẹ wá dá sí ìdá 100 lọ́dọ̀ tiwa kí ládàá yìí kó lè máa ní lọ síwájú sí i. Èló lẹ fẹ́ fún wa? Veronica fún wa ní owó, kò ní da fẹ́ni tí ò ní da fún.
Àmín.
From January to December.
From January to December. Malaika ó fún wa lówó, ẹ̀rọ ọlọ́mbà wa. Ó ní kí n máa announce yẹ, wàláì mi ní announce yẹ.
Tọ́.
Olóríire ni o. Tẹ́wọ́ rẹ méjèèjì. Wàláì ó fún wa ní mílíọ̀nù anáà tuntun náà mílíọ̀nù. Inshallah zadakallahu rifuatan ṣíàmì zadakallahu rifuatan wa barakatan wa aizan wa jaan bijahi rasul al-Mustafa la hawla
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Stanley, Stanley da onda Stanley da Stanley oya, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. No, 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 no. Oya down, Stanley.
2 million.
Oya tẹ́lẹ̀ kíá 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 kíá.
Èyí mà tún lágbára o. Stand leader, tẹ́wọ́ rẹ méjèèjì. Wọ́n náà wá tẹ́wọ́ rẹ. In Jesus' name I pray.
Amen.
Because we believe in Jesus, and whoever believe in him shall not perish and have everlasting life.
Masha
May Almighty Allah be with you.
Àmín.
Guide you.
Àmín.
Protect you.
Àmín.
Provide for your needs.
Àmín.
In Almighty Allah's name I pray.
Amen.
Ó fún wa ní ká máa announce here mílíọ̀nù. Adédèjì dà.
Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ tẹ́lẹ̀ ọjọ́ dúró papọ̀.
Màláíkà màláíkà ń lọ sí Ṣọlá. Adédèjì ló lẹ́fẹ̀ẹ́ fún wa. Ẹ̀ sálámà.
Àfà ẹ̀ ń bo kámẹ́rà, ẹja rojú yìí. Aláàjì, ẹ̀yìn yìí là ń rí, ẹja rojú yìí.
Alhamdulilah. Ìyàwó Adédèjì, àwọn náà fún wa ní báwọn tó kù náà ṣe ṣe. Àṣírí yóò ní tú láéláé.
Àmín.
Bó yẹ ó ṣe kàn wá lọ́wọ́. Lizzy, bó yẹ ó ṣe kàn wá lọ́wọ́, ọwọ́ rẹ ló wà o. Bàbá Bakari, Bàbá Bakari.
Àwọn náà ni mí, ara lé ni wọ́n dandan ni iye tá a máa gbà lọ́wọ́ wọn.
Ẹ̀yin àti màmá wíyá, bisimilah.
Aláàjì.
Èyí lè fẹ́ fún wa fún mọ́ṣáláṣí tá à ń kọ́.
Ojúbọ kìíní Aláàjì.
Lizzy.
Kò sí nǹkan tí a fún Ọlọ́run ọba tó tó àbí eléyìí tí ó pọ̀ jù. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba fún oore ọ̀fẹ́ yìí pé ẹ pè wá sírú àyè báyìí gẹ́gẹ́ bí mùsùlùmí. Ojú ọ̀nà sí Islam náà àní kábàámọ̀ ẹ̀. Ìgbà tó dẹ̀ jóye yìí wàá mọ̀ sí dáadáa. Gbogbo àwọn bàbá wa tó bá wá pátá láti ìbẹ̀rẹ̀ dópin, kún fáyà kún lọ́lọ́run bá ṣe fún wọn. Àìrí bẹ́ẹ̀ mọ̀, Ọlọ́run bá ò ní fi ṣe tiwọn. Kí wọn náà tẹ́wọ́ kó gbàdúrà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Qala rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli waj'al waziran min ahli Haruna akhi ushdud bihi azri wa ashriku fi amri kay nusabbihaka kasiran wa nadhkuraka kasiran innaka kunta bina basiran. Qala qad utita su'lak. Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Fasubhana alladhi biyadihi malakut kulli shay'in wa ilayhi turja'un. Sadaqallahu mawlana al-azim. Nǹkan tí ẹ máa fún wa ní account number lágbára Ọlọ́run ọba àní dójú tì yín. Kẹjẹ ká gba account number ká tó lọ.
Account number yẹn, ìyá wa Sàláwà bẹ̀ ní jẹ́rìí sí.
Tọ́.
Wọ́n lẹ́ni tó kéwù yìí nígbà míì ẹlòmíì yóò kéwù lóde, ìdí ó padà jáde lẹ́nu rẹ̀, a ní ṣàdúrà fún wa sì ní ṣépè fún.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn eléyìí wọ́n ní gbogbo kéwù tí wọ́n ké yẹn, wọ́n ní wàláhì.
Wàláì súnmọ́bí láìláṣíláhùwà, mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, ó dá mi lójú Aláàjì. Ọjọ́ tí máa sùn tí mi ní jí, mo fi ṣẹlẹ́rìí. Gbogbo kábà tí mo lọ láyé mi, mo fi ṣẹlẹ́rìí. Nǹkan tí Najimudeen àti Fúnkẹ́ tí wọ́n bá sọ, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ tún pè mí, ẹ tún pè Aisha, ẹ dúpẹ́.
Láìláà.
Ìlànà.
Account number wa 20754409.
Aláàjì yìí ló dé.
Àfọ̀ ilé account number ń sìn.
Àfọ̀ yín nísìnyí.
Ọmọrú yìí, Ọmọrú yìí, èló lẹ fẹ́ fún wa? Ọmọrú yìí fún wa ní ₦200,000.
Allahu Akbar.
Ọmọ ìyá Òṣogbo ló wọlé yìí láàrin Kọ́ládé. Olúgbòde, Olúgbòde, 11 mẹ́ta 11 tí bí yẹn ni o mẹ́ta 200,000 kan account number yóò tẹ̀lé ẹ̀kọ́ gbogbo ẹ̀ kalẹ̀ 3 million Lizzy ẹ̀kọ́.
Tọ́.
200,000 Desmond Tutu, alhamdulilah. Adébáyọ̀, Alhaji Adébáyọ̀ sáwọ̀rì, èyí lè fẹ́ fún wa sà. Wọ́n làwọn fún wa ní wo 250,000. Alhaji Adébáyọ̀, 250,000. Unique Motors, àwọn dá. Unique Motors, àwọn dá.
Let them walk, let
Ìjọba ṣẹlẹ̀ láyé náà wáyé láàyè láàyè wàláyé wà rọ́jò.
No phone, no phone, no phone, no phone.
No eléyìí bàtọ̀ wá lè Bobrisky làwọn sójà tó tẹ̀lé yìí. Alikiamu ní agbára.
I will enjoy you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.